Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́hùn káàkiri àgbáláyé pátá, wípé ojú tẹ fi ń wá ò ní fọ́, èyí tẹ fi ń gbọ́ wa ò ní di. Fọ́nrán kan ni mo rí tí ààrẹ òpìtàn, ààrẹ Laji Abbas tí wọ́n ṣe nípa tàlàgbà láàrin Ọọ̀ni Ifẹ̀ àti ikú bàbá yèyé kábíyèsí Aláàfin. Mo wá wo fídíò yìí, màá play fídíò tẹ́yìn náà gbọ́. Ìyẹn kan wá sọ sí mi lọ́kàn wípé níjò làwa Yorùbá tó fẹ́ bọ́ nínú ogun ìjà àgbà. Kì í wá sí àwọn tó ti lọ gangan bí ìsára ta tún dé ní ìsìn. Ẹ worú bàbá wa dáadáa ààrẹ òpìtàn, bí wọ́n ṣe gbọ́ tábà ní parọ́ ẹ̀gàn ni ẹ̀, àwọn náà mọ̀tàn díẹ̀. Pẹ̀lú bọ́n ṣe wá sọ̀tàn, ẹ wá dúró àwọn followers tí wọ́n ti ní tí wọ́n ń tẹ̀lé wọn, torí wọ́n mọ̀ pé ìtàn tí ààrẹ Laji Abbas bá mú wá, bí ògbè bá tiẹ̀ jó òótọ́, èèyàn ò rí àpẹẹrẹ òótọ́ ńbẹ̀ bí òótọ́ ju 50% lọ. Ìtàn tí wọ́n ń sọ yìí, wọ́n wá sọ, mo tún wá lọ kọ́ kọ́mẹ̀tì gan, wọ́n á gbọ́, wọ́n á rí bá mi tààrọ̀ táwọn èèyàn sọ pé ààrẹ ìsọkúsọ lẹ́ ń sọ yìí. Ó wá ti dàbí ẹni pé wọ́n fi ìtàn ṣègbè. Ní tèmi tí ọkọ fẹ́ sọ kí n tó play video yẹn ni pé, ṣé ẹ mọ ìtàn ilẹ̀ Yorùbá ò dàrú, ṣùgbọ́n ètò wa dùn mí ni pé ọ̀dọ̀ ẹ̀yin tí àwọn ọmọ Yorùbá tán ti wá ń gbọ́ àwọn ìtàn tí wọn ò gbọ́ rí, tán ti wá gbọ́kànlé yín pé ní tí ẹ bá ti gbọ́ lọ́dọ̀ ààrẹ Laji Abbas o, 100% ni. Kó wá dé pé ọ̀dọ̀ yín ni wọ́n ti wá máa gbọ́ ìtàn tó tún ń dojú ìtàn rú, ìtàn tó fẹ́ máa pàtàn dà. Kí tiẹ̀ ìtàn gbígbọ́ gan, iṣẹ́ kí ni ìtàn fẹ́ sọ fún wa? Àkọ́kọ́ tí iṣẹ́ tí ara àwọn iṣẹ́ tí ìtàn fẹ́ sọ fún wọn ni pé ìtàn fẹ́ sọ wá di ẹyọ kan, ó fẹ́ jí ká wà ní ṣọ̀kan. Ìtàn máa ń tún nǹkan tò ní, ìtàn ẹ̀ bà nǹkan jẹ́. Èyíkéyìí ìtàn téèyàn bá ti sọ tó yẹ pé yóò bà nǹkan jẹ́ ni, kò wúlò. Ìtàn téèyàn bá ti sọ pé ìtàn yóò tún wá bà nǹkan jẹ́ ni, kò wúlò. Kò sì bá a ṣe fẹ́ tó tá a wà gbọ́mọ lórí bàbá wípé ọmọ yìí òun ló bí bàbá yìí, bó lẹ ti fẹ́ tó, kò sí bẹ́ẹ̀ ti fẹ́ sọ. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ìtàn náà kẹ́yìn náà gbọ́ nípa ó sọ Aláàfin lọ̀gá, ó sọ ní lórí lóríṣà, Ọ̀ọ̀ni ẹ̀sọ́ba olórí lóríṣà. Ìmọ̀ gbọ́ lọ inú òsì máa rún mi.
Torí náà Aláàfin, ìlú tó jẹ ọba sí ní Ọ̀yọ́, Yorùbá ní ilẹ̀ rẹ̀. Tabadẹ̀ lọ wò ó, gbogbo ìgbà tí à ń parí ogun Kírìjì, ẹ lọ wò, gbogbo àná la ní dọ́kúmẹ́ǹtì yẹn lọ́wọ́. Kò sí àwọn ọba kan tí ò ní lọ́wọ́, kò sáwọn pòfẹ́sọ̀ kan tí ò ní lọ́wọ́. Ká lọ wò ó, Aláàfin, the king of Yorùbá ni wọ́n ń kọ́ ń bẹ̀. Ọwá ọba ilẹ̀ Ìjẹ̀ṣà ni, gbogbo àwọn ọba Àwùjalẹ̀ ọba ilẹ̀ Ìjẹ̀bú, Ọọ̀ni Ifẹ̀, bí wọ́n ṣe ń kọ́ nù, Ọọ̀ni Ifẹ̀.
Ṣé ń gbọ́? Wọ́n ní tá a fẹ́ kọ́ pé wọ́n kọ Aláàfin the king of Yorùbá, wípé wọ́n kọ Ọọ̀ni Ifẹ̀. Aláàfin náà Ọ̀yọ́ ni. Aláàfin Ọ̀yọ́ náà wọ́n ń pè é. Aláàfin Ọ̀yọ́ tilẹ̀ Yorùbá. Ìtàn wo ọmọ ọ̀rọ̀ yóò dàrú. Tán bá fi pọ́n Aláàfin Ọ̀yọ́ lé wípé Aláàfin Ọ̀yọ́ ọba ilẹ̀ Yorùbá, wọ́n lè fi pọ́n Ọọ̀ni náà lé wípé Ọọ̀ni o ọba ilẹ̀ Yorùbá. Kò sọ́ba kan tó wà nílẹ̀ Yorùbá tí wọn ò lè fi pọ́n lé pé Àwùjalẹ̀ ọba Yorùbá ni. Kò sí èyí tí wọn ò lè fi pọ́n lé. Àwọn ọ̀rọ̀ kan rẹ̀ pé àpọ́nlé ni forí adé. Tó máa fi àwọn ọ̀rọ̀ kan rẹ̀ pé tó máa fi pé Aláàfin ọba láti fọba jẹ, ọkọ̀ dúdú, ọkọ̀ pupa, ọba ọ̀bọ̀rọ̀ kíní kíní kan. Wọ́n fi ń pọ́n Aláàfin lé ni. Ìtẹ̀ oríkì wọ́n fi mọ́ pọ́n yàn lé ni. Kí wọ́n á sí pé gbogbo ọ̀rọ̀ tó bá ti sọ nínú oríkì bẹ́ẹ̀ lórí. Kí pé ẹni tá a ti bá sọ̀rọ̀ oríkì, gbogbo ọ̀rọ̀ tó bá ti bá sọ nínú pé wọ́n ń kí ọba ipe bẹ́ẹ̀ lórí. Tá a máa fi kí ọba Aláàfin pé ọba Yorùbá, bàbá ọba bàbá ìkíní kan, ọba olórí aládé gbogbo, wọ́n fi ń pọ́n Aláàfin lé ni. Tí wọ́n fẹ́ kí Ọọ̀ni náà, wọ́n pọ̀ fún náà lórí aládé gbogbo. Tó bá sọ̀rọ̀ kan, tẹ́nìkan bá kan sọ̀rọ̀ kan tó kàn múlẹ̀ láti fi pọ́n yàn lé, tí ọ̀pọ̀lọpọ̀ yẹn bá náà wá fi ọ̀rọ̀ ń pọ́n ẹni hun lé, ǹjẹ́ ìwà túmọ̀ sí pé bẹ́ẹ̀ lórí? Ẹ jẹ́ má palẹ̀ rẹ̀ wá. Àwọn ìran kan mọ́ pé àwọn ní Mi ì tiẹ̀ mọ̀lú wọn, bóyá nu kí wọ́n jẹ́ bóyá Ìgbòho ni àbí kí wọ́n jẹ́ Ṣakí.
Ṣakí.
Wọ́n mọ̀ pé àwọn ọlọ́mọ aládìkún, wọn làlá wọn ní ládé ládé ládé. Aláàfin ò ládé, wọn ládé aba tàwọn aládìkún làwọn gbàfà láàfin. Ọ̀rọ̀ sọ̀rọ̀ àpàlẹ́ kọ́ ni. Ṣé ẹ lè sọ lọ sọ́dọ̀ àfin Ọ̀yọ́ káyé pé Aláàfin àná wọn lọ gbadé lórí ẹnìkan? Ṣé mọ̀ nínú oríkì àwọn ọ̀rọ̀ àpọ́nlé mọ́ wà ń bẹ̀? Kẹ́ wá dìfẹ́ǹdì ọ̀rọ̀ yẹn sìn káyé pé yá ọ̀yá ọ̀yá ààrẹ ó yẹ dìfẹ́ǹdì ọ̀rọ̀ yẹn pé wọ́n ní wọ́n lọ gbadé aládìkún fáláàfin. Ṣé òótọ́ ni pé Aláàfin ò ládé? Aládé kan wọ́n lọ gbà fún. Ṣé sọ̀rọ̀ ní di sọ àtayán yẹn? Àwọn ọmọ yòó ní sọ pé ọ̀rọ̀ rárá dáwọ́ ló ń sọ, Aláàfin tàwọn wo ni ò ládé? Ṣé ó ti yé yín? Àwọn ọ̀rọ̀ kan wà dáyé pé tá a bá ti fẹ́ mọ mútàn yẹn bọlẹ̀, á kàn mọ dàtàn rú ni. Nǹkan tí yóò dàrú mọ́ Yorùbá lọ́wọ́ aláfẹ́ mọ túntò. Àlẹ́ mọ̀tàn nítòótọ́ ẹ̀ mọ̀tàn, ṣùgbọ́n ó wá dùn pé ọ̀dọ̀ ẹ̀yin táwọn yẹn kọjú sí pé àwọn ti gbọ́ tàn gidi, wípé àwọn ti gbọ́ bó ṣe rí, ẹ̀yin ilẹ̀ tí wọ́n fi tàn ṣègbè ìfìtàn ká mọ́ fẹ́ mọ dọ́gbọ́n, mọ́ fẹ́ dọ́gbọ́n àti fi gbé Aláàfin lọ́ni lórí ìfìtànṣègbè ní. Àbí gbogbo ọ̀rọ̀ tán sọ yìí, wọ́n sàn dọ́gbọ́n àti gbé Ọ̀ọ̀ni Aláàfin lé Ọ̀ọ̀ni lórí ìfìtànṣègbè ní. Ọ̀pọ̀lọpọ̀ tó wò mí ọ̀rọ̀ kan mọ́ kébìlá ni o, kẹmọ́rọ̀ àlọ́ ẹlòmíì mọ̀ rò pé títa ọlọ́wọ́ jáde fún ààrẹ Lájí Abbas ni mi tó jáde fún mi tó bú wọn, mi ò sọ̀rọ̀ sí wọn o. But mo kàn ń sọ ni pé èyí tí wọ́n sọ yìí ìfìtànṣègbè ní kẹ́ bí mo kórìíra wọn, mo láìkì wọn gan o, ẹni tí mo láìkì ni o, ààrẹ Lájí Abbas, mo gbà fún wọn tán yányán. But èyí tán sọ yìí ìfìtànṣègbè ní, kò sí bọ́mọ Yorùbá ti fẹ́ sọ táwa gbé Aláàfin lọ́ni lórí. Fọ́tò yẹn sì wà lọ́wọ́ mi nígbà ayé Aláàfin Lámídì gangan. Aláàfin Lámídì yẹn gan bá olùwájú Ọ̀ọ̀ni báyìí, wọ́n mọ̀ pé bàbá, ipò bàbá ní ipò Ọ̀ọ̀ni jẹ́ fún Aláàfin, ipò bàbá ni. Àwọn ẹrẹ́gbẹ́ àwọn kan tí pìtàn kan wọ́n ní ẹ láti ẹ̀rí tó tán pa inú sì mọ bí ẹ̀yọ́ ọmọ Yorùbá wọ́n ẹ̀yìn kan pé ọ̀rọ̀ ní sórí Ọ̀ọ̀ni níjọ́ kìnìún àná fẹ́ Ọ̀ọ̀ni mọ́ bá wọn bọ òrìṣà ni, òòṣà lọ́ọ̀ni mọ́ bọ, ìgbà tí wọ́n ń bọ òòṣà náà fi wá sọ́dọ̀ba. Aláàfin wá gbé adé bàbá wọn, òun ló gbé wá sọ́yọ̀. Wọn lọ́rọ̀ mi yẹn ló gbé adé wá sọ́yọ̀. Ọ̀rọ̀ mi yẹn dájú pé ògè wọn ní last born ni o. Ṣé nígbà náà ṣé wọn ò tí ì mọ jáde ń fẹ̀ ni? Àbí ṣé nígbà tí wọ́n ń bí ọ̀rọ̀ yẹn tẹ́ ẹ sọ yìí, ṣé wọn ò tí ì mọ jáde ńgbà yẹn? Ìka pé Ọ̀ọ̀ni olórí olóríṣà ni òrìṣà nítorí gbogbo wọn sọ nìyẹn. Táwọn ọmọ rẹ̀ bá ti fẹ́ fìtàn ṣègbè, wọ́n máa béèrè Ọ̀ọ̀ni olórí olóríṣà ni, Aláàfin lórí aládé, kí ni bólẹ́ ti rí kàtàkàtà olórí olóríṣà lọ ni. Gbogbo ìlú tó wà nílẹ̀ Yorùbá ni wọ́n ti ní ọba ti jẹ́ olórí olóríṣà. Ìsìn láti láwọn ọba mùsùlùmí, ọba Kìrìsìtẹ́nì tí wọn ò bòrìṣà mọ́. Láyé àtijọ́ ńgbà náà gbogbo ọba pátápátá òun náà lólórí olóríṣà nílùú ẹ̀, torí kò sọdún òrìṣà tí wọ́n fẹ́ ṣe ní gbogbo òlúlẹ̀ Yorùbá tọ́ba ò ní mọ̀ sí, ọba náà ni ó bọ, ọba ni ó yan ẹ̀yin ẹ lọ bọ, ẹ̀yin ẹ ṣe kíníkan kìnìkan. Ọba gbogbo ọba lólórí olóríṣà ní olórí olóríṣà nílùú ibi tó bá ti jọba sí. Nígbà tí a sọ pé Ọ̀ọ̀ni o olórí olóríṣà ni, kìí sólórí aládé o. Orí ọ̀ oníwà bá àbòkè Ìbàdàn Ìbàdàn, Ọ̀ọ̀ni wà bá àbọ̀ eégún Ìbàdàn, onílọ ń bá wọn bọ Agẹmọ ń Jẹ̀bú, àyíbọn náà ti ń bọ Agẹmọ, ìrókò àwọn òòṣà tó mọ́ Jẹ̀bú onílọ bá wọn bọ. Olórí olóríṣà nílùú rẹ̀, àwọn bóyá àwọn èèyàn tiẹ̀ mọ́ tó pẹ̀lú òrìṣà gan, àwọn òrìṣà kan wà pé wà nílùú kan táyé pé kò sí nílùú mi. Àwọn òrìṣà kan wà pé Ogun State ní àwọn nígbà ayé àwọn òrìṣà yẹn, Ogun State ni wọ́n wà tí wọ́n ti lògbèsí ayé wọn, táyé pé ibẹ̀ náà wọ́n dẹ̀ lè sọ ìtàn wọn mọ́. Àwọn kan wà bẹ́ẹ̀ táyé pé Ọ̀yọ́ làwọn ti ṣe ti táyé pé òrìṣà yẹn ẹlẹ́ni nílùú báyìí kẹmọ́rí ìlú mi ó pọ̀ bẹ́ẹ̀ dáadáa. Ọ̀ọ̀ni náà wàá tún ní olórí olóríṣà ó tún lọ bá wọn bọ Agẹmọ ní Ìjẹ̀bú. Ọ̀ọ̀ni ló ń bá wọn bọ Ọbalúayé níjẹ̀bú, ó ló ń bá wọn bọ Ìrókò, ó ló ń bá wọn bọ ẹtẹ òòṣà tiẹ̀ pọ̀ láwọn Ògùn State. Bẹ́ẹ̀ náà ni Ọ̀ọ̀ni ló wá bá Àbòkè Ìbàdàn wá pé lórí olóríṣà. Kí lẹ̀ ń sọ? Gbogbo ọba tó ti jẹ nílùú òun náà lórí olóríṣà ńlùú ẹ̀. Láyé ìgbà yẹn gbogbo ọba olóríṣà ni wọ́n, gbogbo ọba aládé ni wọ́n, olóríṣà ni wọ́n. Kò wá sí bá ṣe kéré tó, olórí ni ní ìlú tó jọba lé. Kò bá ṣe tó kéré tó nílùú tó jọba lé o, olórí ni. Nítorí pé nígbà gbogbo wọn tí wọ́n ti kú o, tí ogun wọn ti kú nífẹ̀ẹ́, gbogbo wọn ọmọ aládé ni wọ́n, olórí sì ni wọ́n. Gbogbo tí wọ́n bá lọ, wọ́n lọ ń dolórí náà ni.
Gbogbo táwọn ọmọ Ọ̀kànbí tẹ́ ń sọ yìí, ìjọba tí wọ́n lọ, gbogbo wọn lọ ń dolórí náà ni. Èyí tó lọ Bìní lọ Bìní, èyí tó lọ sí Ọbọ̀kún lọ Ọbọ̀kún, èyí tó lọ sí Ọwá lọ Ọwá, èyí tó lọ sí Ọwárangún Àga lọ, gbogbo wọn lọ ń dolórí náà ni. Ààbò wa ara láti fẹ́ sọ̀tàn wọn tá a mọ gbé wọn lórí Ifẹ̀. Bó lẹ ṣe ń sọ, ẹ̀yin náà mọ gbọ́ tẹ́ ń sọ, bó lẹ ṣe ń sọ tàn wọn tẹ́ fẹ́ mọ gbé wọn lórí Ifẹ̀, ìyẹn ni òye mi. Tọ́mọ yẹn mọ ọ̀yọ́ tẹ́ bá ti wá dé, tá a ti wá fẹ́ fìtàn ṣègbè, ẹ wà pé Ọ̀ọ̀ni olórí olóríṣà lòun, Aláàfin lórí aládé, tó wájú lórí aládé, olórí aládé lọ́yọ̀ọ́ rẹ̀ ni. Àbí táwọn pé nílẹ̀ Yorùbá, gọ́ọ̀mẹ̀ntì tó exist nílẹ̀ Yorùbá nígbà tó sì súnmọ́ táwọn èèyàn lè rí kọ́ lẹ̀, òun náà nìtàn Ọ̀yọ́ Aláàfin di Ọ̀yọ́ Empire. Nígbà tọ́yọ́ Empire wá wà ńgbà yẹn, ẹ̀yin tá ẹ fẹ́ mọ́ fi ìtàn, torí pé ìtàn Ọ̀yọ́ Empire ó jẹ́ tàn tòsí, ẹ fẹ́ mọ́ fi kọ̀ndẹ́mù tán fẹ̀ Ifẹ̀ àyítáyà àtijọ́ tí táwọn òyìnbó yín tẹ́ ní wọ́n sọ̀tàn tí wọ́n ò rí kọ́lẹ̀, ẹ fẹ́ mọ́ fi ìtàn Ọ̀yọ́ ayé òde òní ẹ fẹ́ mọ́ fi kọ̀ndẹ́mù ti Ifẹ̀. Àbí torí pé tàn Ọ̀yọ́ recent ẹ mọ́ fi kọ̀ndẹ́mù ti Ifẹ̀. Nígbà tí Ọ̀yọ́ Empire wà ń bẹ̀ nígbà yẹn náà sẹ́, tí wọ́n sọ pé Ọ̀yọ́ Empire tó wà ń bẹ̀, ṣé Ifẹ̀ ò sí ń bẹ̀ ni? Ṣé nígbà tí wọ́n jẹ tí wọ́n tọ́yọ̀ Empire tí wọ́n dádé lọ́yọ̀, ṣé wọn ò dádé ń Ifẹ̀ ni? Ṣé Ẹ̀gbá ò sí ń bẹ̀ ni? Ṣé wọn ò dádé lẹ́gbàá ńgbà yẹn ni? Ọ̀yọ́ Empire tẹ́ ń sọ yìí, ṣé wọn ò dádé lẹ́gbàá ń bẹ̀ ni ńgbà yẹn ni? Ṣé baálẹ̀ wọn ní bẹ̀ ni? Ìgbà yẹn wá fẹ́ mọ́ fi ìgbà Ọ̀yọ́ Empire sọ pé Aláàfin ọba olórí aládé gbogbo ni, olórí aládé gbogbo ti bo, so olórí aládé tẹ̀gbá ni. Tẹ́nìkan bá bímọ tó pọ̀ tí o gbọ́ mọ́ bá jẹ́ tó bá jó lórí, tó bá gbá tó bá jó lórí lọ, eléyìí sí àlejò lórí wọn, tó bá jó lórí aládé, olórí aládé, olórí Ọ̀yọ́ ni. Àbí òní ká má fòsì tẹ̀sẹ̀ gbọ́ ọmọ Ọ̀yọ́ lèmi náà, olórí ọba Aláàfin ọ̀fọ̀ Ọ̀yọ́, Aláàfin tìlú Ọ̀yọ́ ni. Ṣùgbọ́n a lè fi pa Aláàfin lé káyọ̀ pé Aláàfin ọba ilẹ̀ Yorùbá ni, a lè fi pa Aláàfin lé. Ìtàn tẹ́ sọ, ìtàn táyé pé ìtàn tẹ́ sọ tí ò ní kọjá Ọ̀yọ́, ìtàn táyé pé tá a sọ fún àwọn ọmọ Ẹ̀gbá fún kàn mọ́ wòyìn bíi pé ṣe ìwà òkè ni. Ìtàn tẹ́ ìtàn tí yóò déwájú ọmọ Ẹ̀gbá ẹ sì tá a fẹ́ pa ìtàn ẹjọ́ mọ̀jì kó kọjá nú Ọ̀yọ́, tẹ́ a ti gbé pé ẹ fẹ́ gbé jáde sí gbogbo etí ọmọ Yorùbá, ẹ kàn ń tẹ́sípàsì ni. Ẹ mọ́ dàtọ̀rù fún wa. Kí là kí ni ẹjọ́ àwọn ọmọ Yorùbá tá a kù ní ìsìn náà, kí ni dà wà láàmú náà, kí là ń dojú tọ̀rù fúnra wa fún? Kí la fẹ́ gbà nu pé ẹ ká tún fẹ́ gbá láàfin lé Ọ̀ọ̀ni lọ́wọ́ lórí? Tẹ́ pé mo ní àwòrán bíi tí Lámídì gangan, ọba Lámídì Adéyẹmí kú bàbá yèyé ọmọ kútùkù ò lè pa, tí wọ́n bá ò fún Ọ̀ọ̀ni ti sìn, wọ́n bá ò. Kílẹ̀ Aláàfin fúnra wọn tán lọ, wọ́n mọ̀ pé Ọ̀ọ̀ni bàbá ló jẹ́ sáwọn, ipò bàbá ló wà. Bó wàá láti fẹ́ sọ̀tọ̀ tá a gbé ọmọ lórí bàbá. Ẹ wá fẹ́ fìtàn sígbẹ̀, ẹjọ́ wa ń pọ̀. Torí mo rí tàbí ààrẹ bàbá mi, ààrẹ Lájí Àbáṣe wọn sọ, mo rí pé ẹjọ́ yẹn ti ń pọ̀. Nígbà ìgbà tó fẹ́ fìtàn sígbẹ̀ wọn fi ń rojọ́. Tí ìdèbà ti fẹ́ dé gbé ẹjọ́ mọ̀ pọ̀ ni. Ẹ àníìdí kẹjọ́ pọ̀. Torí ìmọ̀ bá fẹ́ ṣàlàyé ẹ̀. Á kàn mọ́ tó ọbọ̀ lé lójú, tó ọbọ̀ lé, tó ọbọ̀ lé lójú ni. Ṣùgbọ́n ọ̀tọ̀ ọ̀rọ̀ tèmi sọ ni pé àwọn ìtàn tẹ́ ẹ lè máa sọ, tẹ́ ẹ lè rí, bóyá ẹ lè rí pé díẹ̀ nìtàn Ọ̀yọ́ kẹyìn yìí, Ọ̀yọ́ tòsí, ìtàn 19 ó kinní kan, ìtàn 19, tẹ́ ẹ bá ti ń jẹ́ ìtàn 18 17 16, irọ́ la fẹ́ máa pa. Tí ẹ bá ń jẹ́ ìtàn 16 ó kinní kan, tí ìtàn jẹ́ ìtàn 17 ó kinní kan, ìtàn 18 ó kinní kan gan parọ́ tí ó pọ̀ ńbẹ̀. Ìtàn 19 lẹ lè sọ, lẹ lè rò ńbẹ̀. Táyì fẹ́ sọ, Ọ̀yọ́ náà lẹ́ mọ́ sọ. Mélòó lẹ lè sọ nù tán fẹ̀? Á kàn mọ́ jóró mọ́rọ́ ni. Ẹ jẹ́ n gbọ́ síwájú, kó mọ̀ dàbí ni pé ààrẹ mo wá jáde fún. Èmi kàn tún tán, mo kàn sọ ni pé kó mọ̀ jẹ́ pé Yorùbá náà láti mọ̀ dàtàn wá dún ni o. Mi ò jáde fún anybody o.
Torí pé gbogbo wọn ni wọ́n ṣe interview fún àtàwọn èèyàn wọn. Nǹkan méjì làwọn òyìnbó ń ṣe, àwọn fẹ́ parí ìjà, wọ́n dẹ̀ fẹ́ mọ̀ wá dáadáa. Mímọ̀ wá dáadáa tí wọ́n fẹ́ mọ̀ wá, iná ni wọ́n ṣe kí ni o. Ẹ tiẹ̀ tó ṣe Káyọ̀dé Adébáyọ̀, ẹ ṣé wọ́n bá wa fi àmì sí lórí Facebook. Mímọ̀ tí wọ́n fẹ́ mọ̀ wá, iná ló jẹ́ kí ni o, wọ́n lè rí tàn wá kọ́lẹ̀, làwa náà sì lè fi dára wa mọ̀ nígbà yẹn.
Wọ́n láwọn òyìnbó fẹ́ mọ̀ wá, wọ́n ní mímọ̀ tó fẹ́ mọ̀ wá ló jẹ́ wọn lè rí tàn wá kọ́lẹ̀, làwọn náà sì lè fi dára wa mọ̀. Á dára wa mọ̀. Ọmọ gbogbo òtàn táwa ń sọ yìí, gbogbo òtàn táyìn náà sọ yìí, kò ṣe bẹ̀rẹ̀. Yorùbá ò fìgbà kan ya. Ok, ṣé pé tí wọn bá fi Yorùbá kó wu apọ̀, ṣé ká sọ wípé Ìjẹ̀bú sọ pé òun èso Yorùbá ni?
Àbí Ẹ̀gbá lè lóun ṣe Yorùbá? Àbí Oǹdó lè lóun ṣe Yorùbá? Àwa ọmọ aládé adára wa mọ̀, ìtàn wo ò dàrú. Àbí àwọn ó yá Bìíní tí ò bó, ok, ẹ jẹ́ pé kí wọ́n lè bá a dá wa mọ̀. Bìíní tí ò bá wa sọ èdè tá à ń sọ yìí, a ṣe mọ̀ pé Yorùbá ni. Àbí táyé pé wọ́n fẹ́ fi Yorùbá kó wa pọ̀ láti dára wa mọ̀ ni. Àwọn náà fẹ́ fi nǹkan kan kó wa pọ̀ láti mọ ìpínlẹ̀ wa pé ibi tí ìpínlẹ̀ wa dé ni, láti mọ ìpínlẹ̀ wa pé ibi tí ìpínlẹ̀ wa dé. Ẹ ok, ẹ wá wo ibi tí wọn ò pín ìpínlẹ̀ wa dé. Wọn ò pín ìpínlẹ̀ Yorùbá, wọn ò pín dé Benin. Ṣáà wàá mọ̀ pé ṣé ọba Benin kò mọ̀ pé ọmọ yìí, kò mọ̀ pé ọmọ pé Yorùbá lòun? So ṣé bá ká sọ pé tó bí wọ́n ti wá pín, wọn ò pín ilẹ̀ Benin mọ́lẹ̀ Yorùbá ní ìsìn báyìí, ṣé Benin ṣé wọn mọ̀ pé Yorùbá làwọn? Wọ́n mọ̀ pé Yorùbá làwọn náà. Àwọn èbó tẹ́lẹ̀ fẹ́ dá àwọn yẹn pé wọ́n mọ̀ pín wa láti dá àmọ̀ yẹn, ṣé wọ́n pín Benin mọ́ wa? Mo pín Benin mọ́ wa àbọ̀, ṣùgbọ́n àmọ́ kì í Benin Yorùbá ni. Kò sọ́mọ Benin tẹ́ẹ̀jì báyìí tẹ́ bèrè pé bòlú ẹ̀ tí ó lóun èso Yorùbá. So kò nígbà tó fi Yorùbá kó wa pọ̀, Benin tí wọn ò kó mọ́ wa. So ìtàn Yorùbá ò dàrú. Ọlọ́run dàlù yìí, Ọlọ́run dàlù yìí dára gan. Ọmọ mi mú àpẹẹrẹ Benin wá pé Benin mo ò pín mọ́ wa, pé wọn ò pín Yorùbá, ṣùgbọ́n Benin mọ́ kò sọ́mọ Benin tí ẹ béèrè pé Yorùbá ni ọ́ ni àbí Ìgbò àbí Agédégé, yóò ní Yorùbá lóhùn. Ọba Yorùbá Benin ó mọ̀ pé ọmọ aládé Yorùbá lóhùn. Bí mo dẹ̀ pé Benin Yorùbá, ṣùgbọ́n Benin mọ̀ pé Yorùbá làwọn. So kò dàrú, kò dàrú. Àwọn kan fẹ́ kó wa pọ̀ láti mọ ìpínlẹ̀ ìpè ya ace àwọn South kìíní lè ṣe é pé bí ọ̀nà mẹ́ta náà wọ́n pín sígbà yẹn pé ok, àwọn South, àwọn tí wàá mọ̀ jọra wọn ni, àwọn eléyìí ni, àwọn eléyìí ni. Kèé pé báyà wa Yorùbá là dára wa mọ̀, Yorùbá dára wọn mọ̀. Àwọn ọmọ abaládé adára wa mọ̀, àwọn ọmọ abaládé adára wọn mọ̀. Sẹ́mi tó ń fàjà lọ nìyẹn, wọ́n pè wọ́n Fúlàní, wọ́n pè wọ́n Fúlàní. Àwọn ọmọ Ìlọrin kan sì wà tán sì ń sọ́dọ̀ la pé àwọn èsè yo, àwọn èsè ipe ní tòótọ́ Ìlọrin Fúlàní wà ń bẹ̀, Tápà wà ń bẹ̀, kíní kan wà, Ìbàrùbá kíní kan, wọ́n sàdá kọ pé wọ́n pọ̀ ń bẹ̀ wípé ṣùgbọ́n àwọn ọmọ Ìlọrin tó jẹ́ Yorùbá, wọ́n claim pé Yorùbá láwọn dọ́là. Àwọn ọmọ Ìlọrin tó jẹ́ Yorùbá, wọ́n claim pé Yorùbá láwọn dọ́là. So Yorùbá dára wọn mọ̀. Ẹ wà mọ̀ sọ fún ọmọ Àfọ̀njá pé kèsè Yorùbá ni tó mọ̀ tán báfọ̀njá sí jẹ́. Ṣé ẹ wà mọ̀ sọ fún kèsè Yorùbá? Ó mọ̀. Àwọn táyé pé wọ́n sì ń fi wọ́n mọ́rọ́ ẹ̀sìn bọ̀ kí wọ́n lè bá tẹ̀lé bọ́ńgẹ́lẹ̀ náà fi pera wọn ní Fúlàní, àwọn náà mọ̀. Àwọn ìtì Ìlọrin tí wọ́n sọ pé àwọn ẹ̀sìn Yorùbá tí ẹ pé Yorùbá sì ni wọ́n, àwọn náà mọ̀. Àní ìka mọ̀ dàtàn rú kò dàrú. Yorùbá ní tí mo kàn fẹ́ kílẹ̀ láàyè pé Yorùbá á mọ́ra wa. Kò dìgbà tó ń sọ fún wa pé ọmọ ìyá rẹ̀ rè, kò sí bí òye burú fún yàn tí ìwà nílé fìlú ẹ̀ yẹn gan. Àwọn ìyá àwọn Yorùbá kan wà Kútọ́nù táyé tẹ́ bá dọ́dọ̀ wọn dọ̀la ṣe ìpá àwọn tuntun kò lẹ́wà, wọ́n mọ̀ sọ pé Yorùbá làwọn. Ẹ lọ sí Kútọ́nù mẹ̀yẹn, wọ́n pọ̀ táyé pé ìyá Yorùbá ni wọ́n. Kò sí bí yóò ṣe ní mọ ìtàn lè bàbá ẹ̀ tí ò ní mọ iṣẹ́ òsì ní mọ history ẹ̀. Ìtọ́ àlè mọ́mọ́ tó ọmọ ìtọ́ àlè mú àwọn ìran kan ní Kútọ́nù sọ pé Yorùbá làwọn, sóun láwọn sọ pé àwọn tá a súnmọ́ra wa, á sọ pé àmọ́ra wa sí Yorùbá, àmọ́ra wa sí kóòtù òjíire, àmọ́ra wa sí kan èyìnbó lọ́jà, àmọ́ra wa sí kan. Ọ̀rọ̀ yẹn ò lọ́fà. Ẹ ti ẹ jáde mẹ́yẹn.
Ọ̀pọ̀ tó bá yẹ ọ̀pọ̀lọpọ̀ òwe náà láàtó tọ́ka sí pé ká lọ wò, ká lọ wò láwọn òwe jọ̀hún àtàwọn ẹ̀rí jọ̀hún tá à ní pé ká lọ wò táwa náà ó dẹ̀ rí. Nígbà wá di ọdún 1919, 1919 ẹni wọ́n pe ìpàdé, àwọn òyìnbó pe ìpàdé síbàdàn. Wọ́n wò yí pé orúkọ tí gbogbo wa ń lò ti pọ̀ jù. Ẹ̀gbá ọmọ lòun lẹ̀gbá, Ìjẹ̀bú ọmọ níjẹ̀bú lòun, Yorùbá ọmọ ní Yorùbá lòun, Àwórì ọmọ láwórì lòun, Ìgbómìnà ọmọ ní Ìgbómìnà lòun, Ẹ̀gbẹ́ ọmọ lẹ́gbẹ́ lòun, Àkókò ọmọ lákòókò lòun, àwọn Ìjerò ọmọ níjerò làwọn. Gbogbo ẹ̀ wọ́n á rí pé orúkọ yìí pọ̀ lọ́wọ́ Ẹ̀gbádò, kí la wá fẹ́ ṣe? Ẹ jẹ́ ká lo orúkọ kan, torí pé ṣẹ́rẹ́ àwọn òyìnbó wọ́n perfect tí wọ́n bá wa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ máa ń di ẹ̀bí ru òyìnbó. Àwọn bàbá wa tí wọn ò lè mójútó wa ní ẹ̀kẹ́ ẹ̀dẹ̀bí rù tí wọ́n fi sọ Nàìjíríà di wọ́n kínní.
Wọn ò fẹ́ dàrú.
Kò sí bàbá wa kan tí ó mójútó wa. Òyìnbó pàfẹ́ẹ̀tì kankan, òyìnbó ṣe nígbà tó òyìnbó wa ń kó wa pọ̀ tán darí wa, ṣé torí kó lè bá ṣe wá lóore ni? Wọ́n ní àwọn bàbá wa lóye ká bú lóye ká bá bí. Èmi ò ní Ọlọ́run ní sẹ́mi lọ́mọ àlejò tí mo fowó sí ju wọlé bàbá mi. Tí àwọn ẹ̀rọ pé ṣé òyìnbó ṣe wá lóore ni? Oore kí lóyìnbó ṣe wá? Ẹ̀ṣọ́ oore lòyìnbó ṣe wá? Ike wọn dà pọ̀, wọ́n recognize wa. Ọmọ fi sọ wípé àwa kóòtù òjíire, àwọn ọmọ òtúfẹ̀ yípa àdára wa mọ̀. Kò sọ̀rọ̀ ńbẹ̀, àdára wa mọ̀. Ọmọ fi mú àpẹẹrẹ ti Benin wá. Òyìnbó olóore yẹn kan náà ṣe wá. Oore kí náà ṣe wá? Ìtàn tí wọ́n, ìtàn tẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ́yìn wá ń sọ lónìí, àwọn òyìnbó yẹn gẹ́ ló kọ́ fẹ́yìn tẹ́yìn tú. Àwọn ló kọ́ fún wa náà. Ìtàn fẹ́ kó dẹ̀ ṣẹlẹ̀ náà ló ti ń ṣẹlẹ̀ yìí. Ìtàn wa àwọn náà kọ́ fún wa. Kí wọ́n máa kọ́ lẹ̀ pé Odùduwà ó wá láti Mọ́kà, ó study map Nàìjíríà, ó wá wá láti Mọ́kà, ó wá wá dé Nàìjíríà, ó wá wá lẹ̀ Yorùbá, nígbà wá Lámúrúdu ọmọ Mọ́kà ni. Ṣébi tán kọ́ lẹ̀ fún wa náà nìyẹn. Táyì fi tó lo ó lẹ́yìn àgbàlagbà táyì kẹ́ mọ́tò wa sọ́nà òun náà lẹ́yìn náà sì tún nánu mọ́. Ìtàn táyì pàwọn òyìnbó ló kọ́ fún wa. Tí a fẹ́ gbógiri tán Ọ̀yọ́, ẹ lọ, ẹ èyí ó lọ òde Ọ̀yọ́, èyí wọ àwọn àgbàlagbà ńbẹ tí wọ́n mọ̀ tán ńbẹ. Ògidì, èyí ó lọ sí ògidì tẹ Ẹ̀gbá, ẹ lọ sóde Ẹ̀gbá, àwọn àgbàlagbà tó wà ńbẹ, èyí ó gbọ́ tán ńbẹ, ẹ lọ ògidì ìtàn Oǹdó, ẹ lọ síbẹ̀. Mọ̀ká pé ìwé kan la wá rí, àwọn àti pé mo tó wà nínú ìwé òun òótọ́ ni. Èyí ó mọ̀ mú fàbùlẹ̀ díẹ̀ o, èyí ó mọ̀ mú fàbùlẹ̀ díẹ̀. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ tó tẹ́ sọ gan, tẹ́ bá sọ, ẹ rí pé àwọn tó jẹ́ olólùfẹ́ yín káàkiri àgbáyé, àwọn kan máa ń pè yín pé ààrẹ ìtẹ́lẹ̀ ò rí báyìí o, ìlú tẹ́ ń sọ ọmọ bẹ̀lẹ̀ mi o. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ tó tẹ́ sọ, àwọn kan máa ń pè yín pé ìtẹ́lẹ̀ ò rí báyìí o, ọmọ bẹ̀lẹ̀ mi o, báyìí báyìí ló ṣe rí o. Ó sọ bọ́dọ̀ tó ṣe rí nìyẹn. Ẹ àlẹ́ sọ pé ìtàn tẹ́ bá ti sọ ipe bẹ́ẹ̀ náà ló wá lórí. Torí àwọn ọmọ àwọn kan sì wà táyé pé àwọn tún nítàn kọjá bí ẹ̀yin ṣe sọ. Ṣùgbọ́n ẹ̀yin pé ẹ̀yin ka ìwé, ẹ̀yin tọ́jú nípa ìtàn, ẹ̀yin tí wọ́n kọ́ lẹ̀ náà lẹ́yìn náà ń sọ. Mo sì mọ̀ pé ẹ̀yin náà máa ṣe research dáadáa. Ẹ̀yin náà rí, tẹ́yin náà bá, pẹ̀lú bẹ́ẹ̀ náà ṣe máa ṣe research dáadáa yẹn, ẹ rí i pé àwọn ìtàn kan wà lẹ́yìn pé ẹ ti kà. Táyé pé tẹ́yin nígbà tẹ́ ẹ délu, tẹ́ lọ ṣe ìwádìí nípa ẹ rí i pé ìtàn tí ẹ kà núwèé ó ń yàtọ̀ sí ẹ̀yin tí ẹ kà. So bọ́rọ̀ tàn sí mọ́ rí nìyẹn. Kèé pé bóyá òyìnbó, àwọn bàbá wa ṣe wá níbi, òyìnbó wa ló ṣe wá lóore. Kéré kí náà ṣe wá? Ẹ ṣé àwọn tó colonize wa tán kó sẹ́kẹ̀rẹ̀kẹ̀ sáwọn bàbá wa nìtàn ju àgádágodo sí wa lẹ́nu. Torí pé ojú ti là dé level pé káwọn náà wò pé ọgbọ́n wo làwọn tó lè dá. Gbogbo ọgbọ́n yẹn náà, ọgbọ́n àti kẹ́ran jẹ ní mo orí kórè wòrè bó fẹ́ ṣe lórí fẹ́ ṣe lórí fẹ́ ṣe ìran Yorùbá. Kò sí èrè kan tó fẹ́ ṣe wá náà.
Wọ́n mọ̀ pé yìí yìí gbogbo yín lẹ gbà pé Ilé Ifẹ̀ lẹ ti wá. Bàbá kan ni ló bí ẹ̀, ọ̀rọ̀ ti yín yanjú. Ṣùgbọ́n a nílò orúkọ kan fún yín. Èyí tá à ń wò lókè, àmọ́ pé ẹ tó pọ̀ tó báyìí, àmọ́ pé yà kan ọ̀dà o, ẹ jẹ́ á máa lo orúkọ Yorùbá nìkan. Nínú àwọn ọba tó yarí ńgbà náà, Àwùjalẹ̀ yarí, ọba Bìíní yarí, Ọ̀ọ̀ni wọ́n yarí. Gbogbo fáìlì yẹn ló wà. Àwọn ọba míì yarí pé rárá, tá a bá fi lè lo orúkọ Yorùbá yóò pa orúkọ àwọn ẹ̀yà yòókù rẹ̀. Sáwa Àjẹ̀bú, àwa náà ti di Yorùbá nù, àìṣèjẹ̀bú mọ́. Sáwa Ẹ̀gbá, àwa náà ti di Yorùbá nù, àìṣègbà mọ́. Sáwa Àjẹsà, àwa náà ti di Yorùbá nù, àìṣe Ìjẹ̀ṣà mọ́. Wọ́n fa ọ̀rọ̀ yẹn títí títí tí kí wọ́n tó wá gbà. Gbígbà tí wọ́n wá gbà ni wọ́n ní ká máa lo orúkọ kan Yorùbá, because orúkọ yẹn ló ti sound, ló dẹ̀ ti wà popular. Meanwhile, orúkọ kan tó yẹ ká lò náà ni O2. O2 lẹ́ fi ń pè wá ní ọmọ O2 Ifẹ̀. Ifẹ̀ tá a wà yìí, O2 ni pé ó tù wá lára. Ọmọ O2 òjíire, O2 ni wá, ọmọ O2 Ifẹ̀ ni wá. Ibẹ̀ lórí ìrun gbogbo wa, kò sẹ́ni tó jiyàn rẹ̀. Kódà bọ́ọ̀ wá dàrẹ́tì láti Ilé Ifẹ̀, tó bá ti júwèé ibi tó ti wá, àwọn tó ibi tó lóò ti wá Ilé Ifẹ̀ náà làwọn náà ti wá, á sọ fún ọ. Ọdún 1919 ni. Ṣùgbọ́n tẹni tó ń lé orúkọ gangan táìtù, Aláàfin ló ní Yorùbá. Aláàfin ló ní Yorùbá.
Ṣé ẹ gbọ́? Wọ́n sọ pé nígbà yẹn wọ́n wá tí wọ́n fi ó kọ tó mú mi pé gbogbo Yorùbá, Ìjẹ̀bú, Ẹ̀gbá, Oǹdó, wọ́n ní gbogbo wọn ò gbà wípé òǹkálùkù fẹ́ mọ jókòó ẹ̀. Wọ́n nígbà tó wá wípé ìtàn yẹn náà padà palẹ̀, ibi tán padà palẹ̀ sí náà ni pé bóyá ọ̀rẹ́ ìpàláàfin ló mú Kì í sá Aláàfin gan ló mú orúkọ Yorùbá wá, àwọn yẹn náà ló mú orúkọ wá ló láì kó gbà padà. Wọ́n á ní ṣùgbọ́n ìgbà wọn parí ìtàn, wọn ní ṣùgbọ́n Aláàfin ló ní Yorùbá. Ṣé pé àwọn ìtàn wọn ìpínyẹ̀ gbúdọ̀ yanjú, ṣé pé Aláàfin ló mú orúkọ Yorùbá wá ni lórí jẹ́ pé Aláàfin ló ọ̀rọ̀ yẹn ò ṣé mo tẹ́yìn bá ti fẹ́ dàtàn rú, ìtàn òní lọ geere náà ni Aláàfin ló ní Yorùbá. Ṣé pé òkè sí nígbà tí ogun tí wọn ò rẹ́dí àti cooperate, àwọn yẹn wá fún Aláàfin wa mórúkọ wá pé wọ́n mọ̀ jẹ́ Yorùbá. Òkè nígbà tí Aláàfin wa ti mórúkọ wá pé wọ́n mọ̀ jẹ́ Yorùbá, Aláàfin wa ló ní Yorùbá. Ẹ kí ló túmọ̀ sí? Ṣé pé Aláàfin wa ni olórí Yorùbá ní? Torí ìtàfà níbi ìtàn yẹn gan ni pé ṣé gbà tí Aláàfin wa ti mórúkọ Yorùbá pé kó mọ̀ pé wá Yorùbá, ṣé pé Aláàfin wa ni olórí Yorùbá ni? Àbí nígbà yẹn wọ́n wá sọ pé òkè àti faláàfin jẹ́ o, Aláàfin yìí wá ní ọba gbogbo ẹ̀yin Yorùbá yòókù o. Tágbọ́n ní à òkè àwọn òyìnbó wa ló padà faláàfin jẹ pé ya òun lọ lórí gbogbo ẹ̀yin ọba Yorùbá yòókù o. Wọn ò sọ ẹ apáláàfin ló nìkan ló àṣẹ pé ká máa jẹ́ Yorùbá, tó Tàdé wá padà jẹ́ Yorùbá. Ká sọ pé òkè bóyá tó fẹ́ sọ pé Aláàfin ló ní ìmú wa ní Yorùbá, ẹ ó possible now. Ẹnìkan ló ní ìmú wa Nàìjíríà, ẹnìkan ló design flag Nàìjíríà, ẹnìkan ló design orúkọ now. Apáláàfin ló ní ìmú wa Yorùbá is good. Ẹni tó design flag Nàìjíríà àbí tó fún wa ní colour flag Nàìjíríà is just another person. Ṣé ká sọ pé òun ló ní Nàìjíríà ni? Àbí ẹni tó mú orúkọ Nàìjíríà wá is just another person. Ṣé ká sọ pé òun ló ní Nàìjíríà ni? Tí Aláàfin bá mú orúkọ Yorùbá wá, ǹjẹ́ ìyẹn wá túmọ̀ sí pé Aláàfin ni olórí aládé gbogbo ni? Ibi tá à ń sọ, ibi tá à ń lọ nìyẹn. Bó la ṣe fẹ́ mọ dàtàn rú? Ẹ mọ̀ jẹ́ àdàtàn yìí rú. Àwa tá wà ní ìtọ́ ká tún mọ correct nǹkan, àwọn náà la tún dàrú. Fídíò yẹn mo rí ní TikTok gan ni, kiri page mo ti rí. Bọ́ bá lọ ẹ lọ yín, ẹ lọ wọ́n da comment, ẹ lọ wọ́n táwọn yẹn sọ, ẹ lọ gbọ́ àwọn táwọn yẹn sọ lórí fídíò yìí. Ẹ mọ̀ tó tán, ẹ mọ̀ dàtàn rú. Mo sọ pé ẹ lọ wo fọ́tò ibi tí Aláàfin Ọba Lámídì tó gbèsè gangan fúnra wọn. Wọ́n bá ò náwó sí Ọ̀ọ̀ni báyìí ni. Wọ́n bá ò ní pé kéèyàn ò tẹ̀. Ẹmọ tó ná àgbàlagbà kó tó tẹ̀ fọmọ kékeré. Wọ́n ti mọ̀ pé ipò bàbá lọ́ọ̀ni wà fàláàfin dọ́là Ọ̀ọ̀ni lólórí aládé gbogbo. Tá bá pe Aláàfin ọ̀nà pé olórí aládé gbogbo, àfipọ́n bàbá lé ni. Àwa ti gbogbo ọmọ Yorùbá ló mọ̀tàn tí ó dàrú. Ó mọ̀ fi mú ìtàn tí wọ́n lé aládé aládìkún lágbàfà láàfin. Ká sọ pé Aláàfin ẹ wá dìfẹ́ǹdì ẹ gbọ́. Wọ́n ní gbogbo ìlú Ọ̀yọ́ kò sáde, ẹ lọ ajá kí adé lórí ẹnìkan. Àwọn oríkì kan àtẹ̀kọ́ fi mọ́ pààyàn lé ni. Oríkì pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ léyẹ Yorùbá tẹ́pẹ́ àfi mọ́ pọ́n ọba lé. Tí oríkì bá ti wá lọ, tó bá ti lọ wá lọ sáá, sọ wá ní ká sọ gbogbo orúkọ tá a fi pọ̀ bá lé oríkì wọn, tá a wá ní ká sọ dìtàn ni pé bẹ́ẹ̀ ló ṣe rí. Tí wọ́n máa ń kí èmi náà lórí kí ilé wa ní ìṣèbáyìí, táǹkì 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 táǹkì, àwọn èdè àpọ́nlé ò mọ jáde. Ọmọ sàgúnmọ̀ sàṣàrà sàkìsí ọmọ lásàgárò ọmọ arásìwà bí òjò ọmọ ní tó gbé ọmọ rẹ̀ gbígbà sẹ́gbò náà tàn kìkìkì owó mọ fi pọ́n mi létòrí mi ò mọ wú. Kò kí ṣe gbogbo tí wọ́n rí wí sọ yẹn náà kì í ṣe bẹ́ẹ̀ lórí náà o. Gbà wọ́n kí mi lọ́mọ rọ́ tí wẹ̀ bí òjò, ṣé èlé fọ tí wẹ̀ ni? Wọ́n sọ pé à ní kí wọ́n sọ pé à nítorí kí mi lọ́mọ rọ́ tí wẹ̀ bí òjò ni pé à nígbà àgbégbà ọ̀yá àwọn bàbá mi, ọtí làwọn bàbá mi mọ̀ wẹ́. Wẹ̀yìn tẹ̀ ń gbọ́ ojú tẹ̀ wíwò ní fọ́ ìtẹ̀ gbọ́ nídìí ó ṣe làbọ̀rọ̀ ẹ̀ làbọ̀ yẹ̀ làbọ̀ ìbọn ṣiṣẹ́. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú la wà nílé iṣẹ́ Renix tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ tí wọ́n ti ń pẹ́ sáré pẹ̀pọ̀ tí wọ́n ti ń sọ di tèèbó wọn ló kóró wọn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó ṣe àyàlẹ́nu pé ìwọ̀n bá oògùn ẹ̀ làwà ní lórí atẹ́gùn àsọ̀kù pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wọlé ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, tẹ̀sí gbogbo àwọn tí ó ń wòye?
Ẹ ṣé àdúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún, àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP, àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn, àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. So oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan. Ok, eléyìí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, à ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule.
Ṣe eléyìí mú lọ́tún polówó àtọ́pẹ̀ ní awogba àrùn mo ti délé náà rí. Bàbá wa, kò ní ti awogba àrùn yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix.
Àwọn gbọ́ àrùn bá ṣe pé àwọn gbọ́ àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa ló bá parí.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mú ní gbogbo tẹ̀lé ká sọ látàárọ̀ kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni ètò ẹ̀kọ́ tí bá ti móbi wọlé tí lè fi.
Ah, ṣé ti bẹ̀rẹ̀ lẹ́ ń sọ?
Ṣé mo wá
Ìyẹn wà nílẹ̀ tó bá yẹ pé òun lélẹ̀ Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Ló wà lómi tó wà lórí ẹ̀fọn.
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes. Bọ́ eléyìí, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé ìyẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan, ó máa fẹ́ kú ni. Wọ́n fẹ́ kú lálẹ́ ìyẹ̀wò lẹ́ wá ṣe. Àbíkẹ́ gbé ìyẹ̀wò ní o, kẹ́ gbé ìyẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé tí ẹ̀ bá tiẹ̀ kú bí nǹkan kan látara obì àbí nǹkan karùn-ún láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀. Ǹjọ́ wà láàrin ògùn tẹ́ kúlẹ̀?
Òun náà lè ẹ ṣe wá dúpẹ́, òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní EP7 natural antibiotics liquid.
Kí náà pè? Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea, tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kí wọ́n máa yún. So tá bá ti lè fún wọn ní oògùn yìí, EP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Ogun tí mo rí mi yóò lé mílíọ̀nù. Ó pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn àbí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúbọ̀ mi ìtẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn BP Knockout Organic Pro òun la pè é. So oògùn yìí bó ṣe wà báwo ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní high BP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan mo ní tán ní abíyá ń dà sí yìí, kí n tó ṣe àbí inú obìnrin ìyá wa kó sáà ní kó pọ̀ mi eléyìí tó ní sẹ́kẹ̀ tí ń ṣe.
Oògùn yìí bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease, oògùn yìí oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀rẹ́ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa yíkun, wọ́n máa wú tó máa rò bóyá oyún ló wà ń bẹ̀, tí wọ́n nílẹ̀ pé nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Ẹ tún tọ́sẹ̀ ìwẹ̀ ní.
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni. Bọ̀ bó ṣe wà báyìí kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyìí, bí ẹni tó ní kò ní tìmí díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa tì tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òkun. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní káfíńtà, ní ní cream. Kí n tẹ̀ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe.
Eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù, ẹ̀ ṣe ẹnu ta pẹ̀fúmù náà ni àbí kí iṣẹ́ àwọn eléyìí?
Ẹ ṣe gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní two day pack. Two day pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà kò rówó kó jọ àbí bẹ́ẹ̀ ni two day.
Oògùn
Two day bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé lẹ́yìn ìṣàtúmọ̀ túnde kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àrísẹ̀ mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé túnde fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú túnde. Kò sí ẹni, kò sí bí ìṣòro àwọn sílẹ̀ tó ẹ ayé kan ló tì mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá nìkan ni kí ẹ̀ka tó túnde lè wà bí.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ní túnde yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ẹ̀ ti parí. So bá ṣe ní ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ní ọṣẹ náà, á ní ní powder, dẹ̀ ní olóyin. Tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan túnde yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá tó bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ ti rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwa ń bì, oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, òun pọ̀ lọ́bìbà. Tábà ní ká máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òwìṣú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán torí gbogbo tí wọ́n dùn ní ìsìn mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, ọ̀nà ìmọ̀ tó ní kílẹ̀ lẹ́yìn wọ́n lóògùn ojú ni tẹ́ tójú bá ń yún, tójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí, wọ́n ní túnde, wọ́n ní gbogbo ẹ̀. Kò wá sí irú tẹ́ ẹ fẹ́ iléeṣẹ́ Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó débí tí èèyàn ní wòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Ifá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin táwọn owó sẹ́ẹ̀ wà wípé àwọn kẹsẹ̀ tó lè mú ògùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tébílẹ̀tì, wọ́n sọ di olómi, wọ́n sọ di kápsù, wọ́n sọ di sọ́fẹ́ẹ̀tì, wọ́n tún sọ di olóyin. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ni iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wájú wo ní bàjẹ́.